Jésù. Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí Mímọ́, ìwọ la gbéga. A ṣe yín lọ́ba torí pé ẹ dára sí wa. Ẹni tó ní májẹ̀mú, ẹ gba ọpẹ́ wa. Àánú ló fi pa wá mọ́ títí dàkókò yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ló ti bá ọjọ́ lọ, ọ̀pọ̀ ti bá ìgbà lọ, ọ̀pọ̀ ti kú ikú tí yóò mọ̀dí, ọ̀pọ̀ ti kúkú àkóbá, ọ̀pọ̀ ti kúkú èsì ló ṣe, ọ̀pọ̀ ti kúkú àfọwọ́fà, ọ̀pọ̀ ti kúkú lásìkò tí ò yẹ kán kú tàbí àsìkò tí ó wù wọ́n láti kú. Ọ̀pọ̀ ò parí iṣẹ́ tọ́lọ́run rán, ìlérí ò ṣẹ lórí ọ̀pọ̀lọpọ̀ títí tó fi kú. Ọ̀pọ̀lọpọ̀ ni ò débi ìmúṣẹ ìlérí rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló lépa ṣùgbọ́n tí kò bá tó kú sójú ọ̀nà. Ṣùgbọ́n àánú làwa rí gbà tá a fi wà láàyè lónìí. Ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, àánú ló rí gbà o tó fi wà láàyè títí dòní. Ó special níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tó special níwájú ẹ̀ tó sàmì sí lára pé tèmi leléyìí, púpọ̀ nínú wọn ti lọ. Mélòó mélòó ìwọ tó wá ń rìn bó ṣe fẹ́ yàtọ̀ fún bọ́lọ́run ṣe fẹ́. Ṣùgbọ́n torí pé ó sì fàánú dá ọ sí títí dòní, yá sọ fún yín pé ó ṣe é. Ẹ̀mí àwọn wòlíì, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, ògo ni forúkọ yín. Ọlọ́run, gbọ́ àdúrà ní ti ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé wa, fàánú dáríjìn wá. Gbogbo wa lẹlẹ́ṣẹ̀. Gbogbo èèyàn tá a bí nínú obìnrin pátápátá, Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wá. Gbogbo ènìyàn, gbogbo ènìyàn. Ṣùgbọ́n ní ti àánú àtoore ọ̀fẹ́, ó ń pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, ó ń pa àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ wa rẹ́, ó sì ń fa ìwé ẹ̀ṣẹ̀ wa ya. Ó ń fi àánú rẹ̀ rántí wa fún rere. Ọlọ́run, ògo ni forúkọ rẹ̀ torí pé òun fa àánú gbà wá. Ní ti ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé, ó pa á rẹ́, ó sì dáríjìn wá. Mo gbàdúrà torí pé ó lóore ọ̀fẹ́ láti wò mí ní wákàtí yìí. Rere Ọlọ́run yóò wá ayé rẹ rí. Ìwàláyè ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ yóò sọ ọ́ di alààyè nínú àti lóde. Ẹ̀mí inú rẹ, ènìyàn inú rẹ, ìwọ gangan nínú rẹ, lórúkọ Olúwa, ó di alààyè. Ohun gbogbo tí ènìyàn ti sọdòkú ni mo gbà ládùúà. Ẹ̀mí mímọ́ Kristi Jésù yóò sọ ọ́ di alààyè padà. Ohun gbogbo tán ti sọdòkú nínú rẹ, bóyá ẹ̀bùn ni, bóyá ògo ni, bóyá ìràwọ̀ ni, bóyá ìpè ni, bóyá ọlá ni, bóyá agbára ni, bóyá ẹ̀mí inú rẹ, bóyá ìwàláàyè nǹkan, àsìkí rẹ tàbí ìṣerere rẹ, iṣẹ́ rẹ náà sọdòkú mọ́ ọ lọ́wọ́ tàbí ìgbéyàwó rẹ. Ohun gbogbo tí ènìyàn ti sọdòkú mọ́ ọ lọ́wọ́ nínú rẹ pátápátá, lórúkọ Olúwa, àánú Jésù ó ra ìyè fún ọ padà. Ohun kan náà ó di alààyè. Ohun tí Ọlọ́run fi sí ọ nínú tó mú kó o jẹ́ èèyàn, ṣùgbọ́n ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, ó tọwọ́ bọ̀ wọ́n sì sọ́dòkú. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́ ni mo sọ, gbogbo tó ti dòkú nínú rẹ tó mú kí ọ wà ní ìpele tó wà yìí, tó mú káyé rẹ ó rí bó ṣe rí yìí, lórúkọ Jésù, àjíǹde àti ìyè, ó ra ìyè fún un. Lọ rí rere Ọlọ́run kò sì rí àánú gbà. Mo sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, agbára tó jí Jésù dìde nínú òkú, àánú tó dìde nínú òkú, oore ọ̀fẹ́ tó gbé Jésù dìde kúrò nínú òkú, gbogbo táyé sọdòkú mọ́ ọ lọ́wọ́ tó mú kí ayé rẹ̀ ó rí bọ́ ṣe fẹ́, tó mú kí ayé rẹ̀ ó rí bí Ọlọ́run ò ṣe ṣètò rẹ̀, lórúkọ Jésù, àjíǹde àti ìyè, ó sọdà láàyè padà. Lọ rí ògo rẹ lò, lọ ṣe rere nínú ayé, yóò sì dára fún ọ. Mo fẹ́ ká jọ lọ sínú Bíbélì, ká jọ gbàdúrà fáwọn ọmọ yẹn. Ohun tí ẹsẹ̀ yẹn sọ ni wípé nínú ìwé Àìsáyà orí 66, orí 54, orí 54 ẹsẹ̀ 13, òun ló sọ̀rọ̀ yẹn. Ó ní a ó sì kọ́ àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀. Bẹ́ẹ̀ ni, ọmọ tí Ọlọ́run ò kọ́, àwọn òbí rẹ̀ fúnra ara rẹ̀, wọ́n ò máa rí ọgbọ́n ara wọn lára ọmọ, ṣùgbọ́n wọn ò ní rí ti Ọlọ́run. Ọmọ fúnra ara rẹ̀ yóò máa gbé ìgbé ayé ara rẹ̀ nínú ọgbọ́n ara rẹ̀, ṣùgbọ́n kì í ṣe nínú ọgbọ́n Ọlọ́run tàbí ní ìlànà Ọlọ́run. Ṣùgbọ́n ọmọ tí Ọlọ́run kọ́ láti ọ̀dọ̀ rẹ̀ fúnra ara rẹ̀ yóò máa gbé ọgbọ́n nínú Ọlọ́run, yóò máa gbé ayé nínú ìfẹ́ àtoore ọ̀fẹ́ rẹ̀. Mo gbàdúrà fún ọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́. Gbogbo ọmọ tó bí lọ́kùnrin àti lóbìnrin, ọgbọ́n Ọlọ́run látorí ìtẹ́ àánú wá lórúkọ Jésù kó dàpọ̀ mọ́ wọn. Nínú ìrìn àjò ayé kan ṣoṣo tán wà yìí, ọgbọ́n Ọlọ́run àtoore ọ̀fẹ́ kó dàpọ̀ mọ́ wọn. Bíbélì sọ wípé láti ọmọ ọdún 12 ni Jésù ti di olùkọ́ nínú tẹ́ḿpìlì ló ti ń kọ́ni. Ọgbọ́n Ọlọ́run Láì wo ọjọ́ tàbí gbèdéke tàbí ti ìmọ̀ ìwé tàbí ti ìdílé ọlọ́lá tá a ti bí ọmọ tàbí èyíkéyìí tó wù kó jẹ́, mo sọ lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ọgbọ́n Ọlọ́run Kristi Jésù kó dàpọ̀ mọ́ àwọn ọmọ yẹn. Ní tòótọ́, oore ọ̀fẹ́ àtagbára lórúkọ Jésù kó bá àwọn ọmọ ìrìnrìn àjò. Ọmọ rẹ yóò dára, ọmọ mi yóò dára lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọmọ wa ò ní sọnù, kò sì ní bá ayé parẹ́. Wọn ò ní sọ Ọlọ́run nù, wọn ò ní sọ ìpín wọn nù, wọn ò ní sọ ìpè wọn nù, wọn ò ní sọ ayé wọn nù. Dídára Ọlọ́run yóò wà nínú ìrìn àjò àwọn ọmọ rẹ. Ògo Ọlọ́run yóò fọhùn láyé wọn. O mo tún sọ lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọkùnrin ni tàbí obìnrin, bó ti lè wù kó bí wọn ní kékeré tàbí kán pọ̀ tó, bóyá ẹyọ kan ló bí tàbí 12, bó ti lè wù kán pọ̀ tó, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àmì Kristi Jésù yóò wà lára wọn. Àwọn Yorùbá máa ń sọ wípé ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀, ṣùgbọ́n èmi sọ pé lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, nínú ilé rẹ, nínú ilé mi, ọmọ rẹpẹtẹ, ògo rẹpẹtẹ ni. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, ọmọ rẹpẹtẹ, ògo rẹpẹtẹ ni. Lórúkọ Kristi Jésù ọba ẹ̀rí, ọmọ rẹpẹtẹ, ògo rẹpẹtẹ ni. Bó ti lè wù kó bí wọn kún pọ̀ tó, bẹ́ẹ̀ ni ògo yóò pọ̀ tó nínú ilé rẹ. Bó ti lè wù kó bí wọn kán pọ̀ tó, bẹ́ẹ̀ ni ògo yóò pọ̀ tó nínú ilé rẹ. Ọmọ rẹ ọkùnrin yóò jẹ́ ògo nínú ìdílé. Ọmọ rẹ obìnrin yóò jẹ́ ògo nínú ìdílé. Ọmọ ò ní pa ọ́ lẹ́kún, wọn ò sì ní fọmọ nà ọ́. Ọjọ́ iwájú ò ní bàjẹ́ látọwọ́ ọmọ, ayé ò sì ní fọmọ ba ọdún jẹ́ mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Mo gbàdúrà fún ọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Lára àwọn ọmọ yẹn, dídára Ọlọ́run yóò fọ̀hún sókè, ògo Ọlọ́run yóò sì di mímọ̀. A ó jọ yin Ọlọ́run, ògo ni forúkọ ńlá rẹ̀. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.